Eléyìí màmá ga. Eléyìí màmá ga. Tó bá
Olóore mi, mo máa rí ẹ. Bàbá àgbà ńkọ́? Bàbá àgbà wà, torí tí wọ́n gan ni mo ṣe wá rí ẹ. Kí ló ṣe bàbá àgbà? Nǹkan kan ò ṣe bàbá àgbà o, àmọ́ ọkàn wọn ń ṣe àfẹ́rí mi. Bàbá àgbà fẹ́ràn ẹ lọ́pọ̀lọpọ̀. Àbí ìgbà wo ni mo ṣe kúrò lọ́dọ̀ wọn náà tí ọkàn wọn tún ti ń ṣàfẹ́rí ẹ̀? Ó dà, kò burú, máa yọjú sí wọn láìpẹ́.
Ọ̀rọ̀ yé ó ń gbẹ́ mi sókè lálá. Àánú ṣe mí o. Ọ̀rọ̀ yé o, kò fìbí kankan yé mi o.
Ìwọ àti talẹ̀ wá ń sọ̀rọ̀ lórí fóònù?
Èmi àti ẹnì kankan ò sọ̀rọ̀, orí fóònù ni mo ti ń báyọ̀ sọ̀rọ̀ mọ́.
Orí fóònù tí ń sọ̀rọ̀. Lòun ẹ wá ń lọ fatafata bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú mà, ẹ bọ́rọ̀ yẹn ṣe ká mi lára sí ni. Ọ̀rẹ́ mi kan ni ọ̀rẹ́ ẹ̀ fẹ́ fi ọbẹ̀ yìí jẹ́ níṣu. Níṣe ni ọ̀rẹ́ yẹn níṣe ló gba ọkọ mọ́ lọ́wọ́. Torí ẹ̀ ni mo ṣe ń pariwo sọ̀rọ̀, ẹ má bínú.
Ẹ ṣé ẹ ló wá mọ̀ tí fún parí lórí fóònù bẹ́ẹ̀ yẹn? Anyways, bá mi ṣe tí kò gbọ́, bá mi ṣe ti rún. Ó ṣe àdùfẹ́. Ẹ tí ẹ dúró náà. Ọ̀rẹ́ ẹ tó ní wọ́n gbọ́kọ ẹ̀ yẹn, kí wàá ní ọ̀rẹ́ yẹn ṣe fẹ́ni tó gbọ́kọ ẹ̀?
Ah, ọ̀rẹ́ mi ò ṣe nǹkan kan fún ẹni tó gbọ́kọ lọ́wọ́ ẹ̀ o. Kò ṣe nǹkan kan fún àtọ̀, ó kàn filẹ̀ fọlọ́run ni. Ṣe mọ̀ wípé kò sí nǹkan kan téèyàn ṣe nílé ayé yìí tí ò lẹ́san.
Ọ̀dà ọ̀ṣù máa lọ.
Àkúnlẹ̀yàn ń bẹ bá ṣe wáyé wá rí lára bí ẹ̀dá ò ní ṣòwò nǹkan kankan kó má tún ní.
Tí òun náà ló ṣe tó ṣàn yìí.
Má ṣe lògùn má mọ̀ o, mo bẹ́ rí fẹ́ ènìyàn bàbá débi táyé lúgọ sí, a ó sáré, a ó sáré.